Kú dédé àsìkò yìí, ẹ̀yin ará mi nílé lóko lókè, jáde jádò, gbogbo everywhere tẹ́ tí ń wò mí. Ẹ mọ̀ pé tẹ́ bá ti rí mi ní àkókò yìí, it's because I want you to get your ingredients down for iftar. Yes, kí ni starter wa? Starter wa ni toast bread àti chilled tea. Hey! Tea tó ti ṣẹ̀wọ̀n, tó tutù dáadáa nínú freezer àbí fridge, òun ni pẹ̀lú toast bread. Ẹ jẹ́ kí toast bread yẹn kàn má ṣe ṣá o, ẹ fi àwọn a lot of fillings sí, ṣó ti yé yín? Ẹ go through my channel, ẹ máa rí bí mo ṣe ṣe toast bread tó yọrantí dáadáa. And the main meal kò ju goat meat vegetable soup àti white rice. Ẹ̀rí ni fully packed. Gbogbo nǹkan tí mo ti ń jọ fún yín, ẹ rí pé nutrient based food ní gbogbo ẹ̀ pátápátá. Exactly. Go through my channel to watch how I prepare the goat meat vegetable soup so you can pair it with your white rice. Ire o lọ́jọ́ gbogbo. Ramadan Kareem.